Ṣẹ́yìn náà ti gbọ́ èyí lohun tó ṣẹlẹ̀ láàrin Tóyìn Abraham àti Ìyàbọ̀ Ọjọ́. Kúnlé Afọláyan ti ṣàlàyé ẹ̀sùn gbèsè bílíọ̀nù 5 tí wọ́n lọ jẹ́ báǹkì èyí tí wọ́n fi kàn án. Àwọn èèyàn máa ń bú ọmọọba Jíde Kòsókó gidigidi. Èyí lohun tí wọ́n lọ ṣe. Ẹ farabalẹ̀ kẹ́ ẹ gbáwọn ìròyìn náà lẹ́kùn-ún-rẹ́rẹ́. Níṣẹ́ lọ̀rọ̀ àwọn arẹwà òṣèré méjì ní Ìyàbọ̀ Òjó àti Tóyìn Abraham dàbí òwe Yorùbá tó sọ pé ẹ̀ ń bá wò ṣẹ́jú akàn yóò pẹ́ létí omi. Èyí kò ṣẹ̀yìn ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ láàrin àwọn méjèèjì láìpẹ́ yìí, ìyẹn lẹ́yìn tọ́pọ̀ èèyàn ti ń gbé kiri pé àwọn òṣèré náà ń jà, wọn ò ta síra wọn. Pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ yìí, ó jọ pé àwọn méjèèjì ti gba àlàáfíà láàyè, wọ́n ti parí ìjà tó wà láàrin wọn láì pe ẹnikẹ́ni síbẹ̀, wọ́n sì ti tún ń bá eré àníyàn lọ. Ẹ̀bẹ̀ làwọn èèyàn ń bẹ̀ báyìí pé káwọn olólùfẹ́ wọn má tún rú sí ọ̀rọ̀ náà mọ́. Ṣé kìí ṣe tuntun mọ́ pé èdè àìyedè wáyé láàrin àwọn òṣèré méjèèjì tí wọ́n sì ń torí ẹ̀ sọ̀rọ̀ lówelówe síra wọn? Bó tilẹ̀ jẹ́ pé àwọn òṣèré méjèèjì tí wọ́n fẹ́ràn ara wọn bíi kà sí nǹkan yìí ti jà kó tóó di pé wọ́n pàdé níbi òde Ìyábọ̀ Òjó, ìyẹn níbi àfihàn fíìmù rẹ̀ tó ṣe nínú oṣù kẹta ọdún yìí, tí wọn ò sì jẹ́ kó hàn síta. Ibi òde náà lọ̀rọ̀ ọ̀hún ti fojú hàn dáadáa pé àárín wọn ò gún mọ́, nítorí Fúnkẹ́ kọ̀ láti kí Tóyìn níbẹ̀. Bẹ́ẹ̀ sì níṣe sí òun àti Ìyábọ̀ pẹ̀lú Mercy Aigbe lóde náà kò fi bẹ́ẹ̀ dáa tó. Ọ̀rọ̀ yìí kò sì fi bẹ́ẹ̀ yàtọ̀ nígbà tí wọ́n pàdé níbi àfihàn fíìmù àgbà òṣèré ní Bukky Wright, ìyẹn Ọmọ́tárá Johnson tó fẹ́ẹ́ gbé jáde. Àwọn méjèèjì kò dé apá ọ̀dọ̀ ara wọn, oníkálukú jókòó ẹ̀ lọ́tọ̀ ni. Bẹ́ẹ̀ ni wọn kò dá síra wọn lórí ayélujára. Bí Tóyìn bá kọ nǹkan, Ìyábọ̀ ò ní fèsì lé, bí Ìyábọ̀ náà bá sì kọ, Tóyìn ò ní í wobẹ̀. Léyìí tó yàtọ̀ sí bí wọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀ táwọn olólùfẹ́ wọn sì ń rúná sí ìjà náà. Ṣùgbọ́n o, Ìyábọ̀ ṣe ohun tó yọ ọ̀pọ̀ èèyàn lẹ́nu láìpẹ́ yìí nígbà tí Tóyìn kọ ọ̀rọ̀ sí orí ìkànnì rẹ̀ níbi ọjọ́ díẹ̀ sẹ́yìn, níbi tó ti polówó àwọn fíìmù rẹ̀ tó wà lórí ìkànnì ayélujára, èyí tó pè ní Alábòsí 2, tó sì ń sọ fáwọn olólùfẹ́ rẹ̀ pé kí wọ́n lọ́ọ́ wo àwọn èyí tóun ti ṣe tẹ́lẹ̀ kóun tó gbé Alábòsí jáde. Ọ̀rọ̀ tó kọ yìí ni àwọn olólùfẹ́ Tóyìn Abraham dáhùn sí, tí Ìyábọ̀ náà fi lọ sórí ìkànnì rẹ̀ tó sì fèsì sí i. Kì í ṣe pé ó kọ ọ̀rọ̀ síbẹ̀ o, àmì ẹ̀rín àti ìfẹ́ ló fi síbẹ̀. Èyí làwọn èèyàn rí tí wọn ò fi lè pa ìdùnnú wọn mọ́ra lórí àwọn méjèèjì yìí. Níṣe nínú wọn dùn tí wọ́n sì ń sọ pé ìjà ti parí. Ọ̀kan nínú àwọn olólùfẹ́ Tóyìn kọ síbẹ̀ pé Queen Mother ti wà níbí o, àwọn ààyò mi méjèèjì ti padà sọ́dọ̀ ara wọn. Bẹ́ẹ̀ lẹ́lòmíì kọ síbẹ̀ pé ọkàn mi ṣẹ̀ṣẹ̀ wá nísinmi wàyí ni, kọ́lọ́run bùkún ẹ̀yin olórí mi méjèèjì yìí. Olólùfẹ́ Tóyìn kan tún sọ pé inú mi dùn gidigidi lónìí lórí ọ̀rọ̀ Queen Mother àti Tóyìn. Ọmọbùkọ́lá sọ tiẹ̀ pé ìtura ńlá leléyìí, ẹ̀yin méjèèjì pẹ̀lú àwa náà ní inú wa jọ máa ń dùn, inú wa máa ń dùn tá a bá ti rí yín papọ̀, èyí nìkan ló máa ń jẹ́ ìdùnnú wa. Bẹ́ẹ̀ ni ẹlòmíì tún kọ pé ó ṣeun o Queen Mother, kì í ṣàwọn blogger ló máa ba àjọṣepọ̀ yín jẹ́. Èyí àtàwọn ọ̀rọ̀ míì làwọn olólùfẹ́ Tóyìn ń kọ sábẹ́ ohun tó gbé jáde tí Ìyábọ̀ sọ̀rọ̀ sí. Bẹ́ẹ̀ ni Tóyìn Abraham náà fi àmì ìfẹ́ dá a lóhùn. Ká má gbàgbé pé ìfẹ́ tó jinlẹ̀ ló wà láàrin àwọn òṣèré méjèèjì yìí, bí ẹ̀gbọ́n àtàbúrò ni wọ́n sì máa ń ṣe síra wọn. Èèyàn ò sì lè gbàgbé ipa tí Tóyìn kó lásìkò tí Priscilla, ìyẹn ọmọ Ìyábọ̀ Òjó, ń ṣègbéyàwó. Níbẹ̀ náà ni wọ́n sì ti fún un lórúkọ Oversabi Aunty, èyí tó padà fi gbé fíìmù jáde. Nígbà náà ni Tóyìn sọ àwọn ọ̀rọ̀ ìwúrí nípa Ìyábọ̀ Òjó, tó sì kọ síbẹ̀ ńgbà náà pé àǹtí Ìyábọ̀, mo fi ń dá yín lójú lónìí pé ní gbogbo ìgbà ni wọ́n máa nífẹ̀ẹ́ yín, tí wọ́n máa ṣàtìlẹ́yìn fún yín, kódà kẹ́ ẹ máa lọ sínú omi, ẹ gbà mí gbọ́, màá tẹ̀lé yín. Bó tilẹ̀ jẹ́ pé mi ò mọdò wẹ̀, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà màá tẹ̀lé yín, n ó máa nífẹ̀ẹ́ yín lónìí àti títí ọjọ́ ayé ni. Àwọn ọ̀rọ̀ tí Tóyìn kọ ńgbà náà nìyí, tí Ìyábọ̀ náà sì kọ tiẹ̀ tó fi dúpẹ́ lọ́wọ́ òṣèré tó ní kò gba kọ́bọ̀ lọ́wọ́ òun fún gbogbo ohun tó ṣe lásìkò ìgbéyàwó ọmọ òun yìí. Ó kì í, ó sì gbàdúrà fún un lójúgbà ara. Ìyábọ̀ ní òun ti mọ Tóyìn tipẹ́, àjọṣe àwọn kì í sì ṣe àsìkò yìí rárá. Ó ní gbogbo ìgbà làwọn máa ń ṣàtìlẹ́yìn fúnra wọn. Ìyábọ̀ ní kì í ṣe gbogbo ẹni téèyàn ṣàtìlẹ́yìn fún ló máa ń mọ̀ ọ́ tàbí tó máa ń dá a padà fún yàn. Gbogbo ohun tí wọ́n ti ṣe fúnra wọn yìí làwọn èèyàn ń rántí, tí wọ́n fi ń sọ pé pẹ̀lú gbogbo ìfẹ́ yìí, kí ló wáá tún lè fàjà láàrin wọn, táwọn míín sì ń sọ pé èṣù onílé ibi tó bá dáa ló máa ń fẹ́ láti wà.
Ṣùgbọ́n pẹ̀lú ohun tó ṣẹlẹ̀ lọ́jọ́ díẹ̀ sẹ́yìn yìí, ó ti fi hàn pé ìjà ti parí láàrin Ìyábọ̀ Òjó àti Tóyìn. Ìrètí àwọn olólùfẹ́ wọn sì ni kí wọ́n tún máa rí wọn papọ̀ bí wọ́n ṣe máa ń ṣe tẹ́lẹ̀, tínú wọn máa ń dùn sí i. Kúnlé Afọláyan ti fèsì lórí bílíọ̀nù 5 náírà tí wọ́n ló jẹ báńkì o. Bí kì í bá ṣe póṣèré ìjọmọlúàbí tó sì jẹ́ èèyàn jẹ́ẹ́jẹ́ tí ò fẹ́ràn ariwo àbí wàhálà, ohun tó dájú ni pé ọ̀pọ̀ àwọn blọ́gà kan ní Kúnlé Afọláyan ìbá ti gbé lọ sí kóòtù lórí ohun tí ò ṣẹlẹ̀ tí wọ́n ń pariwo rẹ̀ kiri, tí wọ́n sì fẹ́ẹ́ fi bà á lórúkọ jẹ́. Kì í ṣe tẹnu, kì í sì ṣàsọdùn pé tá a bá ń sọ̀rọ̀ nípa àwọn eré ìbílẹ̀ tó láàmìlaaka, tó gbóúnjẹ fẹ́gbẹ́, tó tún gbàwó bọ̀, Kúnlé Afọláyan tí bàbá rẹ̀ náà jẹ́ àgbà òṣèré tí ò ṣeé fọwọ́ rọ́ sẹ́yìn nígbà tó wà láyé wà nínú àwọn tó máa ń gbé irú àwọn sinimá bẹ́ẹ̀ jáde. Kò sí àṣàdànù nínú àwọn eré tí ọkùnrin náà ti gbé jáde. Yàtọ̀ sí pé ó ń kọ eré, nǹkan míì táwọn èèyàn tún mọ̀ ọ́n mọ̀ ní ilé ńlá tó kọ́ sí Igbójàyè níjọba ìbílẹ̀ Ìtẹ̀síwájú nípìnlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ti ń ya fíìmù. Àwòṣífìlà ní ibùdó tí wọ́n ti ń ya fíìmù náà. Ṣùgbọ́n láìpẹ́ yìí làwọn kan gbé ìròyìn kan tí kì í ṣe òótọ́ jáde nípa ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Arẹ́sẹ̀jábàtà yìí. Wọ́n lóṣèré yìí jẹ ilé ìfowópamọ́ kan ní gbèsè. Wọ́n ló yá bílíọ̀nù 5 náírà lọ́wọ́ ilé ìfowópamọ́ First Bank tó fi ya fíìmù rẹ̀ tó kálékáko ní Aníkúlápó. Ẹni tó ń sọ̀rọ̀ tí kò mọ̀ nípa Kúnlé yìí sọ pé níṣe ni òsì rówó tó lóun máa dá padà láàrin ọdún 3 yìí dá padà fún wọn, èyí tí wọ́n fi gbé e lọ sí kóòtù tí ó sì tí ì sanwó náà padà di bá a ṣe ń sọ yìí. Ẹni tó kọ ìkọkúkọ ń po òṣèré yìí sọ pé ó tún lo ìyókù owó náà láti kọ́ abúlé tí wọ́n ti ń ya fíìmù tó wà ní Gbójáyè yìí ni. Nígbà tọ́rọ̀ náà kọ́kọ́ jáde, ọ̀pọ̀ àwọn tó mọ ọmọkùnrin yìí dáadáa ni wọ́n ti ń gbẹ̀rí ẹ̀ jẹ́, tí wọ́n ń sọ pé Kúnlé táwọn mọ̀ kọ́ ni wọ́n ń sọ nípa rẹ̀. Wọ́n lọ́mọkùnrin náà kì í ṣèèyàn bẹ́ẹ̀, kì í ṣe jagbára rẹ̀ lọ, àti pé ọ̀pọ̀ àwọn iṣẹ́ míì ni òṣèré tó ga dáadáa yìí ní tí ò pariwo ẹ̀ síta. Bẹ́ẹ̀ làwọn kan ń bi ẹni tó gbé ìròyìn náà jáde pé ṣó ní lọ́ọ̀yà tó dáa tí ó dúró fún un tó bá dé kóòtù. Ṣùgbọ́n òṣèré yìí fúnra ẹ̀ ti jáde o, ó sì ti ṣàlàyé bọ́rọ̀ ṣe jẹ́. Kúnlé Afọláyan lòun kò kọ́kọ́ fẹ́ dáhùn nígbà tó ń rí ìròyìn ẹlẹ́jẹ̀ náà, ṣùgbọ́n ńgbà tọ́pọ̀ àwọn tó nífẹ̀ẹ́ òun, àwọn mọ̀lẹ́bí àtàwọn Afẹ́nifẹ́re bẹ̀rẹ̀ sí í pe òun, tí wọ́n sì ń béèrè bọ́rọ̀ ṣe jẹ́, tí ẹ̀rù tiẹ̀ ń ba àwọn míì ló fà á tóun fi jáde láti ṣàlàyé ọ̀rọ̀ náà fáwọn èèyàn. Afọláyan tó tún jẹ́ ọmọ Adélọ sọ pé kò sóòótọ́ kankan nínú táwọn èèyàn náà kọ nípa òun pòun jẹ báńkì lówó, àti pé báńkì náà ti gbóun lọ sí kóòtù. Ó ní ìsọkúsọ lẹni náà ń sọ. Òṣèré yìí sọ pẹ̀lú àwàdà pé bóun bá rí báńkì tí yóò yọ òun ní bílíọ̀nù 5 náírà, òun máa gbà á, òun yóò sì lò ó fún ìtẹ̀síwájú orílẹ̀-èdè Nàìjíríà. Ó fi kún un pé kì í ṣòun nìkan lòún dá fíìmù Aníkúlápó ṣe. Ó ní iléeṣẹ́ òun àti Netflix ni wọ́n jọ ṣe é papọ̀. Ó ní àjọṣepọ̀ tí ò rújú tí ó sì ní ẹja ń bá kàn nù ni, kò sì sẹ́ni tó jẹ ẹnikẹ́ni lówó lórí rẹ̀. Ọkùnrin yìí lòun kò mọ ohun tó lè farú ọ̀rọ̀ báyìí. Ó wàá ní bóyá nítorí àwọn ohun tá à ń là kọjá ní Nàìjíríà, orí àwọn ẹlòmíín ti fẹ́ yí sódì láti máa wó ohun tí ò sọnù kiri ló fà á tí wọ́n fi ń sọ irú nǹkan bẹ́ẹ̀. Kúnlé ní láì fi àkókò ṣòfò, kò sóhun tó jọ ohun tí wọ́n sọ yìí. Bẹ́ẹ̀ ni mo sọ, kò sóhun tó jọ bẹ́ẹ̀ láàrin èmi àti ilé ìfowópamọ́ First Bank. Alájọṣe ni wá, a sì ti jọ ṣoríṣiríṣiì nǹkan papọ̀ tí kò sì sí wàhálà láàrin wa. Àwọn tó ṣe léyìí náà yóò rọ́wọ́ mi o. Bẹ́ẹ̀ ni mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ ń fi ìròyìn náà ránṣẹ́ sí mi, àtẹ̀yin tẹ́ ẹ ti ń gbẹ̀rí mi jẹ́, tẹ́ ẹ sì ti tako ìròyìn ẹlẹ́jẹ̀ yìí. Báyìí ni Kúnlé Afọláyan sọ láti fìdí òótọ́ múlẹ̀ lórí ìròyìn ẹlẹ́jẹ̀ tí wọ́n ń gbé kiri nípa rẹ̀. Àáfàá sọ̀rọ̀ òjòkú lọ̀rọ̀ náà sì jọ lójú àwọn olólùfẹ́ rẹ̀ kan. Wọ́n láwọn ti sọ bẹ́ẹ̀ pé kó tiẹ̀ tó jáde síta pàápàá làwọn ti ń sọ pé kì í ṣerú èèyàn bẹ́ẹ̀. Wọ́n ní ṣé ti wíwún epo ni àbá ìrówó rà á. Ẹ̀bẹ̀ làwọn kan wá ń bẹ̀ báyìí o. Wọ́n ní kó fàwọn èèyàn náà jófin, kó gbé wọn lọ sílé ẹjọ́. Èyí yóò kọ́ àwọn míì lẹ́kọ̀ọ́ láti má máa sọ ohun tí ojú wọn kò tó. Kò tí ì sẹ́ni tó mọ̀ bóyá Kúnlé Afọláyan yóò gbé àwọn tó kọ ìròyìn ẹlẹ́jẹ̀ nípa rẹ̀ yìí lọ sí kóòtù. Àwọn èèyàn sọ̀rọ̀ burúkú sí àgbà òṣèré ní Jídé Kòsọ́kọ́. Èyí lohun tí wọ́n lọ ṣe. Ṣòwe Yorùbá ló sọ pé èyí ó wù mí kó wù ọ́ ní kì í jẹ́ ká pawọ́-pọ̀ fẹ́bìnrin. Ohun tó wu Táyé lè má wù Kẹ́hìndé, bó tilẹ̀ jẹ́ pé inú ìyá kan náà wọ́n ti jáde. Ṣùgbọ́n àwọn èèyàn kò fẹ́ẹ́ mú eléyìí fún àgbà òṣèré ní Ọmọọba Jídé Kòsọ́kọ́ lórí ọ̀rọ̀ kan tó sọ láìpẹ́ yìí nípa Aṣíwájú Bọ́lá Tínúbù tí í ṣe ààrẹ orílẹ̀-èdè yìí. Dípò kí wọ́n fojú wò ó pé gbogbo owó ò lè sùn ká kọrí síbì kan náà, èébú burúkú ni wọ́n ń bú ọkùnrin tí wọ́n tún máa ń pè ní Ofridoma yìí.
Wọ́n lọ́rọ̀ tó sọ náà kì í ṣe ẹjọ́ rẹ̀. Wọ́n lóhun tí wọ́n sọ Nàìjíríà dà ló jẹ́ kí wọ́n máa sọ̀sọkúsọ tó ń sọ lẹ́nu. Láìpẹ́ yìí ni àgbà òṣèré náà jáde tó sì fi èrò ọkàn rẹ̀ hàn lórí bí nǹkan ṣe ń lọ lórílẹ̀‐èdè yìí àti bí ìjọba Tinubu ṣe rí. Kòsọ́kọ́ ní ààrẹ Tinubu ò pé tán, nítorí ìdí èyí ó yẹ káwọn èèyàn fún ìjọba rẹ̀ ní àsìkò díẹ̀ sí i kó tóó di pé wọn yóò máa ṣèdájọ́ àwọn ìpinnu àtàwọn ètò gbogbo tó gbé kalẹ̀. Ọkùnrin yìí ní téèyàn bá ń kọ́ ilé lọ́wọ́, èèyàn lè ṣègbéléwọ̀n ilé náà lásìkò yẹn, àfi tí tọ̀hún bá parí rẹ̀ tó kọ́ ọ tán pátápátá ni wọ́n tóó lè ṣègbéléwọ̀n rẹ̀. Ó fi kún un pé èèyàn ẹlẹ́ran ara bíi tiwa náà ni ààrẹ Tinubu, kò sì sẹ́ni tí ó lè ṣàṣìṣe. Ó ní Tinubu kì í ṣọlọ́run o, nítorí èyí kò lè pé tán. Àgbà òṣèré yìí tún fi kún un pé ẹ jẹ́ kí n sọ kinní kan fún yín, ohun tí ẹgbẹ́ alátakò ń sọ lẹ́nu kiri tí wọ́n sì fẹ́ káwọn aráàlú gbàgbọ́ ni wọ́n ń gbé kiri nípa ìjọba Tinubu. Ohun tí wọ́n sì fẹ́ kí ẹ máa sọ náà lẹ́ ń sọ. Ohun tí wọ́n bá ti hun jọ pé kí ẹ gbé sórí yín nípa ìjọba yìí náà lẹ máa ń gbé sórí tí ẹ máa ń sọ kiri. Pàápàá jùlọ ẹ̀yin ọmọ kéékèèké tẹ́ ẹ wà lóde báyìí, wọ́n mọ̀ yín dáadáa, wọ́n mọ̀ pó rọrùn dáadáa láti darí yín sí apá ibì kan, tó sì jẹ́ pé apá ibi tí wọ́n bá darí yín sí náà lẹ máa lọ. Ọ̀pọ̀ àwọn tí wọ́n ń pera wọn ní àjìjàgbara ni a mọ̀ bí wọ́n ṣe máa ń lọ gbowó lọ́wọ́ ìjọba, ṣùgbọ́n tí wọ́n ó jáde láti máa sọ̀rọ̀ tí ò dá ń pa ìjọba fáráàlú. Ṣùgbọ́n ńgbà tá a bá sọ̀rọ̀, wọ́n á sọ pé ìjọba ti gbé owó fún wa la fi ń sọ ohun tí à ń sọ, bíi pé àwa pàápàá kò lọ́pọlọ tiwa láti fi ronú, tàbí pé àwa náà kò ní mọ̀lẹ́bí tó ń pín nínú ìyà náà, tàbí pé nǹkan rọrùn fún àwa pàápàá. Ohun tí àgbà òṣèré yìí sọ rèé tí wọ́n fi ní kó mórí wá, kó fọrùn sílẹ̀, tí wọn ò sì ro ti ọjọ́ orí bàbá náà tí wọ́n fi ń dín kéńgbé ọ̀rọ̀ ránṣẹ́ sí i. Lára àwọn tó sọ̀rọ̀ sí àgbà òṣèré yìí ni Ahmed, ẹni tó sọ pé ìbá dáa kéèyàn má kúkú sọ̀rọ̀ káwọn èèyàn máa wá rò ó lọ́kàn wọn bóyá òpònú ni onítọ̀hún, ju kírú ẹni bẹ́ẹ̀ jáde sọ̀rọ̀ tí wọn yóò fi tètè mọrú èèyàn tó jẹ́ lọ. Ẹlòmíín ní àbí bàbá yìí rò péré tíátà ni wọ́n ń ṣe ni. Ọmọbọ́lájí sọ ń tiẹ̀ pé bàbá yìí ò bọ́ síta kó wáá sọrú nǹkan báyìí láyé Jonathan, pé Jonathan náà kò pé tí wọ́n fi ń yíde kiri pé Jonathan gbọ́dọ̀ kúrò nípò àṣẹ. Oníkàkúkú fààrẹ Tinubu ní ọdún 15 sí i ká fi wò bóyá ó máa ṣe dáadáa. Adédayọ̀ sọ ń tiẹ̀ pé bàbá ti gbé ẹ̀tọ́ tiwọn náà níjàre, wọ́n nílò láti wá ṣèpolongo fáàrẹ. Èyí àtàwọn ọ̀rọ̀ míì tí ò ṣeé máa kọ tàbí sọ sí àgbàlagbà làwọn èèyàn ń sọ sí àgbà òṣèré yìí nítorí èrò ọkàn rẹ̀ tó fi hàn. Ṣùgbọ́n o, ṣé gbogbo wo lè sùn ká kọrí síbì kan náà? Àwọn kan ò rohun tó burú nínú tí àgbà òṣèré yìí sọ. Wọn lójú ọ̀tọ̀ọ̀tọ̀ ni gbogbo wa fi máa ń wo nǹkan, a lè fojú kan náà wò ó. Yàtọ̀ sí èyí, wọ́n ní bàbá yìí láṣẹ láti sọ èrò ọkàn rẹ̀ jáde, bóyá àwọn èèyàn fẹ́ tàbí wọn ò fẹ́.